Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ fún ìwọ, ètò oríire náà kọ fún mi. I will always connect with àwọn tá a jọ kọ oríire papọ̀, nítorí pé olórí burúkú awáyé má ṣe rere ní Gistlover. Òun náà ti gbà awáyé má ṣe rere lòun, ó ti mọ̀, ó ti gbà. So she will always find àwọn olórí burúkú bí ẹgbẹ́ ẹ̀ to snatch away láti ṣàbúrú. Látijọ́ tí Bísí àti olórí burúkú Azeez Oseni oníjìbìtì, látijọ́ tán ti dojú ìjà kọ mí, ṣán ti ra lé, ṣán ti ra mọ́tò, ṣé viewers wọn lọ sókè, ṣé followers wọn lọ sókè, ṣáyé tí wàá lọ kówó fún wọn? Go and watch them carefully. Ọjọ́ tán ti wá fún mi ló ti tán fún wọn. Ọjọ́ tẹ́sábọ́ọ̀dù, ẹ má gbàgbé pé Esabod ó ń ṣe orí burúkú ẹ̀ ní o pẹ̀lú àwọn lọ́balọ́ba, until ìgbà tí wọ́n wá súnmọ́ Esabod, tán bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò two ways call pẹ̀lú Esabod, tán bẹ̀rẹ̀ sí ní gbé Esabod lọ sí Instagram. Ṣe é rántí tán máa kó àwọn kinní tọ́jọ́ máa comment lọ́dọ̀ Esabod? Ṣe é rántí kinní yẹn náà fi carry Esabod away? Viewers náà fi gbé Esabod lọ. Òun ló rán mi o, òun ló ní bully colleague ẹ̀, òun ló ní kí wá pa á lágbájá tú mi lẹ̀. Ọjọ́ ẹlẹ́sàbọ̀dù ti ṣubú tí ò ti dìde mọ́. Wọn ò wà lójú kan bí omi adágún, wọ́n ti dèrò ẹ̀yìn, wọ́n ti dèrò ẹ̀yìn. 5,000 yàtọ̀ sí ₦5,000, yàtọ̀ sí $5,000. Wọ́n ti dèrò ẹ̀yìn. Tí wọ́n bá wà lójú kan, kò bá sì pé. She always go after all the leftovers. Ẹ̀yin kan tá a ti kọ́ pé ẹ máa ralẹ̀ nínú ọdún yìí, ṣé ẹ find the way ara yín connect pẹ̀lú Lizzy? Ṣé ẹ find? Were you my fans some years ago? As at 2019, some of you tó wà pẹ̀lú mi lẹ́nu, tó bá ní kẹ́ ẹ pa ọ̀tá mi, ẹ̀ lè mọ́ta mi move an inch. Wọ́n torí pé a ti kọ́kọ́ lórí ire ní misunderstanding kékeré ni. You won't find your way back. Ẹ gbọ́ mi, you always find your way back. Torí a ti kọ́ pé máa ralẹ̀, a ti kọ́ pé máa kọ́lé. Ẹ wá wo àwọn èèyàn mi tó bá ń ṣe nǹkan rere. Ẹwẹ̀ inú ẹ wò, ẹ wà ráìvà, ẹ wà ráìvà. Èmi tẹ́ ń bá ṣòwò pọ̀ lélẹ̀, mo lọ́fíìsì, ojú mi rèé ta, mo lórúkọ, ẹnu mi dẹ̀ mú, ẹnu mi mú, nítorí pé òtítọ́ ni mo gbé dání. Oríire lèmi dì mẹ́rù. Gbogbo ẹ̀dá tẹ́, gbogbo leftover tẹ́ ẹ gbé lọ, ó dà oore wo nírú olórí burúkú ṣégè ìyàwó ayé má ṣe rere táwọn ọmọ ẹ ti ṣorí burúkú nú ayé? Oore wo ló fẹ́ ṣe fún mi? Oore wo lẹ́sàbọ̀dù fẹ́ ṣe fún mi? Oore wo ni Bísí fẹ́ ṣe fún mi? Oore wo làṣìṣe Òsínì fẹ́ ṣe fún mi? Ó dà ẹ yọ ọwọ́ social media, kí ni wọ́n ní off social media tó fẹ́ contribute sáyé yín? Nothing. So we don't belong to the same category. Eya Slim Slim said, "Even me, I thought you got pride before." Eya Gistlover ló máa ń spread orí burúkú awáyé má ṣe rere tó máa fojú sunkún àwọn ọmọ ẹ̀. Òun ló máa ń spread orí burúkú just to defame my character. Torí wípé ẹ lọ bèèrè àwọn ọ̀gá mi ní Abẹ́òkúta, wọ́n sọ wípé nínú gbogbo àwọn ọmọọṣẹ́ àwọn, Lizzy ní wà ó dẹ̀ ní tẹríba and she's a giver. Okay, ẹ yọ social media, ẹ mọ̀ pé gbogbo àwọn blackmailers yìí, tí ò bá síjà wọn ò lè jẹun. Táyé èèyàn ò bá bàjẹ́, àwọn ò lè jẹun. Èmi sì kémi tó jẹun, èèyàn gbọ́dọ̀ ṣoríire kémi lè jẹun. Téèyàn ò bá ṣoríire, mi ò lè jẹun. So gbogbo ìrìn àjò mi nílé ayé, it is a must for me láti make sure wípé ẹ̀yin ṣoríire, torí tẹ̀yin bá ṣoríire, ibẹ̀ ló ń jẹ tèmi wà. So we are, okay, ẹ wo Gistlover, ẹ wo Gistlover. Ta lẹ rí níjọ́ tí mo ti bẹ̀rẹ̀ business mi? Ẹ fún mi léèyàn kan tó bá mi rajà bí nǹkan kan tí mo wá ní lágbájá come over here, láì ṣe láì rò mí. Even àwọn customer mi, olóríire ni wọ́n. Ó tó ṣe olè rajà mi. Kò ń ṣe account balance ni mo ń sọ o.
Àwọn ọlọ́pọlọ lílọ, they can't buy my market. Ok, ẹ wo amẹ̀bọ Gistlover and sìn Lizzy Anjorin. Lizzy Anjorin l'occupation ẹ̀. Ibo ló ti fẹ́ ṣoríire? Ẹ̀yin gan máa ń fọ́ ni. So ẹ expect kó ṣoríire bọ́ ẹ ń package ẹ̀ pé billionaire ni. Ó ga fún yín o, ó ga fún yín gan. So ẹ expect kó ṣoríire? Kò jẹ́ nǹkan kan nú ayé. Elébi ni, oníbàárà ni. Ó máa ń force àwọn èèyàn ṣọ̀rẹ́ ẹ̀ ni. Ó máa ń force ara ẹ̀ séèyàn lọ. Ibo lẹ ti rí Lizzy Anjorin kó force ara ẹ̀ síyàn lọ́rùn? Èmi tí mi ò rí yín, ibo mo ti ní time? Mo máa dá customer lóhùn di aago 3 òru ní báyìí. So mo ti ráyè ẹ? Ibo ni mo ti ráyè? Ọpẹ́lọpẹ́ òkú Mohbad ní last year, òun náà fi ṣe keyboard ní January, February, March. Ọpẹ́lọpẹ́ òkú Mohbad láyé wọn. Àwọn náà dẹ̀ fi rú ẹ̀ gbà á, wọ́n á fi rú ẹ̀ gbà á. Èmi ò rírú ẹ̀ rí, èmi ò rírú ẹ̀ rí. Ẹ notice pé wọn ò lè dáṣẹ́ ṣe. Wọ́n nídìí material láti ìdílé onídìílé kan tó lè. Ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ṣé bẹ́ẹ̀ mi ṣe máa ń polówó ọjà nìyẹn? Ṣé bí Lizzy Anjorin ṣe ń tajà nìyẹn? Ṣé bí Lizzy ṣe ń ta, ṣé mo ń polówó ọjà nìyẹn? Ẹ ṣé bẹ́ẹ̀ mi ṣe ń polówó ọjà? Ẹ rí mi ní site tí màá wọ gbogbo ẹ̀ lódì lẹ́sọ̀. Wọ́n fẹ́ dàbí Lizzy, àmọ́ wọn ò lè hustle nínú igbó. Wọ́n fẹ́ wá jọ̀gá nínú ọ́fíìsì. Tó o bá dẹ̀ hustle nínú igbó, o ò lè jọ̀gá lọ́fíìsì. Ṣe rí ṣége Olúṣọlá, sórí ẹ wà lọ́wọ́ mi báyìí. Gbogbo ohun tí mo nídìí nípa ẹ̀ pátá ló ti wà lọ́wọ́ mi. I trust the mention CNN ló máa fi pa ẹ̀yìn black. Ah ah, Juliet, ṣé bá a ṣe ń ṣiṣẹ́ nìyẹn? Copy copy ni, copy copy látòkèdélẹ̀. Àwọn olórí burúkú, wọ́n ti fowó ṣèranù tán, wọ́n ti fowó ṣẹ̀sín tán, wọ́n ti fowó ṣòṣì tán. Àwọn oníwèé mi lọ́wọ́ o, àwọn kọ̀wé yẹn báyìí ni. Gbogbo àṣírí mi tẹ́ fẹ́ gbé síta. Ṣé Bísí àti Pọ́s and Pọ́ndà dẹ̀ ti ràn yín lọ́wọ́? Àṣírí náà wá dà. Ẹ èyí Bísí yẹn sọ pé kó nìkan ni Mr. Lawal ní fùrọ̀ ò ṣáàjò, kò dẹ̀ ládò tó ṣì lára, kò dẹ̀ lọ rent mọ́tò. Lẹ́yìn ìgbéyàwó, mi ò dẹni ilẹ̀. Lẹ́yìn ìgbéyàwó, mi ò dẹni ẹ̀yìn. Ẹ gbọ́, mi ò dẹni ẹ̀yìn. Àwa ò lọ́jà kọ́bọ̀kọ́bọ̀. Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu fún wa. A ṣe gbogbo àlámọ̀rí ní ayé àtọ̀run. Ẹ ra 1 square meter ní California, ká máa ti sọ 500 square meter. Ẹ̀yin tẹ́ ra 500 square meter, ẹ̀yin gangan náà pè ní odógún odógún. Ẹ̀yin tẹ́ wá ra 1,000 square meter, mo dùrù fún yín. Olówó ní olówó gidi. Ẹ̀yin tẹ́ ra 1,000 square meter, ah ah, ẹ̀yin gangan náà pè ní agbábọ́là. How much is money? Now you know. Ebelebege ego. Ẹ̀yin agbábọ́là, ẹ̀yin gue, ẹ yàtọ̀ sáwọn yẹ̀kínní yẹ̀pọ̀ lẹ̀ yẹ̀bó lẹ̀, ẹ yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀wà, ẹ yàtọ̀. Ah, abẹ́ẹ̀rí abẹ́ẹ̀rí, ẹ̀ rojú lẹ̀ rojú, ariwo yẹn pọ̀. Ẹ gbọ́ inú Mr. Lawal àtàwọn ta ló gbé dání. Eléyìí pepperoni, eléyìí pepperoni. Tí ó bá sọ pé lórí burúkú ni ẹfẹni tó ń ta pátá, ẹni tó ń ta pátá, ẹ fi wẹ́ni tó ń ta luxury. Power confidence, eh? Easy Portal Global. Ah, Wọ́n copy títí títí, copy yẹn pọ̀. Kódà ó take wọn ní one year kán tó get irú iṣẹ́ àwọn. Ah ah. Esabod, wèrè ní ẹ o. O tún copy tí Esabod ya wèrè gan o. Ah, gbogbo ibi kíní TV yẹn, gbogbo ẹ̀ ló lórí burúkú Esabod ló copy. Esabod, ó take ẹ ní one year tó lórí burúkú ẹ tó wá rú iṣẹ́. Ah. Mo máa ń sọ, if you have money, take care of yourself. We don't copy. They copied us with fakeness. They copied. We don't copy because we are the original, and they don't even have the originality to copy. Esabod, àtúbọ̀tán ẹ ti bàjẹ́. Àwọn túrótúró olófo ẹ̀dá, àwọn atúrọ́tà. Ah, Prince Kailolo, ẹni tó ń ta pátá sẹ́ni tó ń ta luxury, ó fà á, ó fà á, ó aláwọ̀. Àwa ń sọ fún yín pé Esabod jẹ́ nǹkan kan. Esabod kò jẹ́ nǹkan kan. Olórí burúkú Esabod, olórí pòló wà ń lọ. Hello, ìskérésì, ìskérésì, kérésì, kérésì, kérésì. Oh. One speaker has failed. They can't face this. Ẹ èpè wà lẹ́bi ẹrọ̀fọ́, ẹ bá fi wọ́n dógùn o. Ah, ah. Lizzy máa dúró létí tí ẹ kan ní. Ah, ìskérésì, olórí burúkú lẹ́sàbọ̀dù wà ní ìskérésì, ìskérésì ló ń lọ́wọ́n ẹ̀ bí ẹ̀gbẹ́ kan, ẹ̀gbẹ́ kan, ẹ̀gbẹ́ kan. Esabod ò fẹ́ lárí láyé ẹ bí ẹ̀gbẹ́ kan, bí rent, bí ẹ̀gbẹ́ kan tí ẹ ti ta Esabod, ayé ẹ ti bàjẹ́. Prince Kailolo, I don't flaunt. I don't flaunt. Kí ni mo fẹ́ flaunt? I only do my business. Kéèyàn dẹ̀ jẹ́ billionaire lórí social media, kó dẹ̀ jẹ́ nothing ní real life. Gbogbo àwọn speaker dẹ̀ ti tẹ̀lé yín, táwọn yẹn ti rò pé àwọn máa rẹ́nu gbé nǹkan sí Azeez Oseni. Azeez Oseni, kò ń ṣàsìkò Esabod máa má gbé kinní yẹn jáde. Ah ah, hey. Gbogbo ohun tẹ́sàbọ̀dù kó sínú iṣẹ́ inú iṣẹ́ díẹ̀ yẹn, gbogbo ẹ̀ pa láti bo síbo, wàláì, gbogbo ohun tó kó jọ yẹn, kò ra gèlè kan. Kò ra gbogbo ohun tẹ́sàbọ̀dù kó jọ yẹn, kò ra gèlè kan. Àtẹ́sàbọ̀dù àtàwọn ẹ̀mẹ̀wọ̀, kò ra gèlè kan láti bo síbo. Ah, ẹ bá mi dúpẹ́ tọ́lọ́run bá ń ṣòrí àló ń ṣe bí. Ẹ wo àsìkò tí gbogbo wọn wá fẹ́ lọ, àsìkò tí gbogbo wọn ti lọ tán, ti ṣòtú kọ lọ wọn. Ọlọ́run wá là wọ́n mọ́lẹ̀ pé olórí burúkú ni yín, ẹ lójú inú ìkà ni yín. Ẹ bẹ́ẹ̀ ni jẹ́ bá mú ẹni gbọ́kànlé yín, ó fọkàn tán yín, ẹ dẹ̀ fẹ́ yín ẹ̀yìn ẹ fọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu torí monetization. Gbogbo wọn wá lọ, ó ṣe jásìkò tí gbogbo wọn lọ. Ah, Ọlọ́run, mo bẹ̀rù ẹ. Ah, Ọlọ́run, mo bẹ̀rù ẹ. Prince Kailolo, ẹni tí ò ní ló ń flaunt. Ìwọ bá tí mò ń ṣò yẹn gan, mo kàn fi jẹ́ kó yé wọn pé ìyálàyà wọn ni mo jẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ lọ sórí Google, ẹ lọ wo, ẹ wo lọ mọ́tò tèmi rà 2014. Àwọn ń tọrọ jẹ, wọ́n ń tọrọ mọ́, ń tọrọ náà ni wọ́n ń tọrọ, gbogbo ayé wọn is renting. Is rent, gbogbo ìgbésí ayé wọn renting ni. Ẹ wo section àbáyá mi lásán, ẹ wo section, ẹ wo section àǹkárá lásán, Ẹ wọ àwọn section àwọn laces, aṣọ ẹbí. Ah, it takes ẹni tí ó gbọ́n dáadáa láti bẹ̀rù Olúwa lórí ọ̀rọ̀ mi. Ẹ mọ kán ti ròyàn pin, wọ́n ti rò ó pin, wọ́n ti rò gbogbo ọ̀sùn pé kò sí nǹkan kan, irọ́ ni. À, eléyìí ló wà òkè, eléyìí mọ̀yàn. Ẹ mọ̀ pé èmi ò dẹ̀ ń fọ́nbù, èmi ò sọ pé mo mọ̀yàn, èmi ò jẹ́ kọ́ mọ̀ kọ́kọ́ pa mi. Mi reveal identity mi di ọ̀la. They knew nothing about me. Mi reveal identity mi o, kọ́ ọmọ kankan pa mi. Ẹ wà sàmẹ́gun. Ẹ wà sàmẹ́gun. Ẹ wojọ́ tó ń sọ̀rọ̀ ọmọ tí mo sọ wọn pé ẹ má máa fa àwọn ọmọ tèmi, àwọn ọmọ olóríire, ẹ máa fi wé àwọn ọmọ olórí burúkú yìí tẹ̀ ń gbé kẹ́kọ̀ọ́ àwọn ọmọ òfò yín sọ̀rọ̀. Ẹ rántí ọjọ́ yẹn náà tí mo tú kalẹ̀ pé láti bo síbo, ọmọ ẹni tó rent sọmọ ẹni tó ní ẹsẹ̀ abẹ́ yá wèrè. Ṣe é rántí? Ẹ̀yin náà, ẹ wo ohun tó ń pariwo lé lórí. Ẹ wo ohun tẹ́sà bọ́ọ̀dù jókòó tí tó ń pariwo lé lórí, tó ń mú gbogbo ayé, tó ń dàrú, tó ń ba ayé jẹ́, bọ̀run jẹ́. Ẹ̀yin náà, ẹ wò ó lórí mẹrẹ́ǹtì Esabod. Àwọn kókó míì wà tó yẹ pé tí n bá ṣe, ẹ máa rò pé wọ́n bẹ̀rù ta ni. Èmi tó yẹ pé ẹgbà tí màá kóbò yá láyà ẹ lórí, màá jẹ́ kó dùn ẹ́ dáadáa, màá jẹ́ kó dùn ẹ́. Bùsáyọ̀, ẹ gẹ́tì mi, ìyá mi. Ẹ̀dá tó bá gbé dání, wọn ò ní bá ẹnbi tán ti ń ba business èèyàn jẹ́. Tó bá gbé dání, even kò mọ Esabod, ó ní bó ṣe máa move, ẹ̀rù máa bà ẹ́ tó rò gbé dání. It takes awáyé má ṣe rere, àwọn oní entitlement spirit láti operate bí Esabod. Entitlement spirit. Ẹ̀ríjọ́ tẹ́sábọ̀dù ti lọ bẹ̀, ẹ̀rí pàkísà ló fi ń ṣe bẹ́ẹ̀ dé. Ẹ ra aṣọ tẹ́sábọ̀dù fi ń ṣe bẹ́ẹ̀ dé, kẹ́ ẹ wá wo ibi títóbi Ọlọ́run tọ́lọ́run. Ẹ mọ̀ pé èpè ń ja gbogbo àwọn blackmailers yẹn, wọ́n ti ṣépè fún wọn. Ẹ wo Bísí, tí Bísí ò tiẹ̀ kó sùn kan rárá. Dóò Bísí ti ń ṣorí burúkú ẹ̀ tipẹ́ o, ó ti ń ṣe ẹ̀sìn ẹ̀ tipẹ́tipẹ́ yẹn. Bísí ti ń ṣe ẹ̀sìn ẹ̀ tipẹ́, but bí Bísí ṣe package kìíní yẹn fún wa. Esabod love stay there, 30,000, olóhùn ṣe promo 1,000. Give it back, kàn mọ́lẹ̀, olóhùn ta kàn mọ́lẹ̀ ní Esabod, olóhùn ta kàn mọ́lẹ̀ ní 12,000, ó wá lóhùn ṣe promo 6,000. Ẹjọ́ inú èmi àti wọn, ta ló ń dry? Ẹ wo lips mi, ẹ wo ọrùn mi, ẹ wo ẹ̀kẹ́ mi, ẹ wo ojú mi. Inú èmi àti wọn, ta ló ń dry? Ta ló ń dry? Ẹ wò mí, ẹ̀yin ẹ wò mí dáadáa, ta ló ń dry? Olórí burúkú, olórí burúkú, àwáyé má ṣe rere, Olúṣọlá Ṣégeyà, ẹni òfò, ẹni ìbànújẹ́, ẹni àdánù. Alójú wọn ti fọ́, ayé wọn ti bàjẹ́. Ah, ọmọ eléníyàn. Ọmọ eléníyàn, 6,000 sí $6,000, ₦10,000 sí ₦10,000. Ah, odidi full shopping mall òkè àti ilẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pákó ẹ̀gbẹ́ kan pẹ̀lú rẹ̀ pé Esabod ò lè make ẹ̀ mọ́. Ó tán, ẹ ti lọ, ẹ ti lọ.
Ẹ ti lọ, ẹ ti dé, ojú ti bó. Ṣé ohun táwọn ẹgbẹ́ yín fi ń pò nìyẹn pẹ̀lú borí burúkú tẹ̀ ń ṣe lórí social media? Ẹ jẹ́ lọ ronú yín, kẹ lọ sún oorun mẹ́rin tọmọbìnrin sùn, kẹ kórí burúkú kúrò lórí cyberspace. Ẹ̀yin akíkanjú òtòṣì tí ò bá sókun Mohbad gan kò tí ì lè yọ, torí lẹ́yìn régè ilé onípòsí lẹ́ṣà bọ́jọ, lẹ́yìn régè ilé onípòsí lẹ́ṣà bọ́jọ. Gbà yẹn kó orí social media lẹ máa wà, ẹ crop ọrùn Lizzy, ẹ crop etí, ẹ crop ojú, ẹ crop ẹ gbajúmọ̀ṣẹ́ yín. No wonder. Ó ti yé mi. Ah, bẹ́ẹ̀ ṣe wá parapọ̀ tẹ́ ẹ lé Lizzy tó, tẹ́ ẹ lé Lizzy tó, ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Mo ní ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ dẹ̀ ní Lizzy ló tún ṣe wedding. Ẹ tún wá pé Lizzy ló ń bọ́kọ ẹ̀. Ẹ tún wá pé Lizzy ilé ẹ̀ lọ́kọ ẹ̀ ń gbé tọ́ ilé ìtọ́nu mi. Ẹ̀yin tẹ́ wá lọ́kọ kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ sábọ̀dù kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ sábìlọ ní àwọn òtòṣì gbogbo ráúráú ṣáńgbáráwú ẹ kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ sábọ̀dù. Ah, mẹ́síkà lòlù já mi lára jẹ. Ọlọ́run olùgbàlà Babalọ́lá ó já mi lára jẹ. Tó bá tẹ̀lé blackmailers, tó tẹ̀lẹ́nu wọn àti rọ́nà lọ́wọ́ Ọlọ́run ló wà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mi ò fọ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mi ò fọ́. Àwọn àtàwọn olórí burúkú ẹ sábọ̀dọ̀ àtàwọn olórí burúkú awáyé má ṣe rere lóríwùdù tọjọ́ kóra wọn kù. Àwọn dà lẹ́nu. Àwọn dà lẹ́nu. Gbogbo ẹ̀sìn tó ń ṣe kiri, gbogbo gaslighting tó ń ṣe kiri, bèbí ti ṣẹ́jú. Lè máa o, bèbí ti ṣẹ́jú. Ẹ wo bọ́ ẹ portray Mr. Lawal. Ẹ wo ìyàwó Mr. Lawal, ẹ bọ́ ẹ portray ọkọ, ẹ bọ́ ẹ portray ìyàwó gan. Àwọn tẹ wá fa ayé yín. Àwọn tẹ wá fayé yín, àwọn tẹ wá fayé yín tẹ fi promote àwọn dà, àwọn dà. Ó tún sì ń sọ̀rọ̀ bí olórí burúkú. Lizzy, your matter don cast. Ẹ bá ń bè lọ́wọ́ olórí burúkú pé mátà yálà yẹ̀ wò ló cast. Ẹ̀yin olórí burúkú aṣòṣì mámọ́, ẹ̀yin òtòṣì. Ah! No wonder mo ṣáà ń gbọ́. Ah! Ẹbọ́ lòun ganu ayé ni. Kí ló lọ ṣe? Ó lọ jí 91,000. Kí ló lọ ṣe lùmọ̀tà tó lọ jí 91,000? Ah ah! Eléyìí ẹ̀ ń ta o. Ẹgbọ́n tí mo ní mi ò ṣọ̀rẹ́. Ẹ̀yin lẹ rí wọn, ẹ̀yin lẹ ń pákéjì wọn. Gbogbo under blogs tó ń sá sí, tó ń lo comment section, orí burúkú tó ń ṣe láti bẹ̀rẹ̀ nìyẹn tó ń fi jẹ́yàn. Èèyàn sì wà ní site o. Roller coaster wà site, ó ti bend, kò ṣiṣẹ́. Ìdí enjoy. Ah ah. Busayo said, "I swear this woman her biggest fact to get my wedding they start there." Ah, Esabod. Hey.
Esabod. Ah. Esabod, ibo lẹ ti wá rówó tẹ fi ń kọ gbogbo petition? Esabod, torí ẹlẹ ìwọ náà ló sọ lẹ́ẹ̀kọ́ petition kò lẹ́ẹ̀kọ́, ibo lẹ ti wá rówó? Ah.
Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la mérí fún èrè lóòótọ́ o. Mo rìn kan paradíṣe nílé ayé.
Eh.
Ẹ ti ń wú bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Já mi lára jẹ.
Kárọ̀ owó kọ yọyọ.
Ah.
Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri.
Tá a dẹ̀ ti fẹnu yẹran sọ́bẹ̀ lọ. Ẹ̀yin pọ́ọ̀ṣì. Ẹ̀yin pọ́ọ̀ṣì.
Oníbàárì fún ọlọ́fo. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wù bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí.
Ah.
Ẹ̀yìn tilé àti òkèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀.
Social media.
Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Social media. Social media. Social media.
Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 070555558 tàbí 07047000162.
Social media.
California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Social media. Ah. Ṣé mi tí mo níṣẹ́ tèmi àní mo fẹ́ ràn yàn lẹ́wọ̀n?
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró.
Ẹ já lọ sùn.
Ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀.
Ká continue lọ́la.
Láyìíká tó wọ ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀.
Àwa náà ò ní dákẹ́ mọ́. Bẹ́ẹ̀ bá ti ń wá, àwa náà máa wá.
Àtilé àtowó ogún ẹ̀
Bẹ́ẹ̀ bá ti ń wá, àwa náà máa wá.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn
Bọ́lá Tito, you said they are jealous that you are way above them and you are in Nigeria. You can see all. Ah, Bọ́lá Tito ò tí ì já sí. Ẹ̀ já sí. Bọ́lá Tito ò tí ì já sí. Ah. Bọ́lá Tito ẹ̀ já sí. They thought they could loud it and you would succumb to fake sentiment. Never, they are gone. Then they, ah. Ah. Lizzy, àwo tẹni máa wọ ah. Ọlọ́run yọ mí. Èmi ò ń tẹ̀lé ẹnu àti mọ̀ wọ́n ti pẹ́. Ṣé bẹ́ẹ̀ rẹ́ sábọ̀dù? Àní wọn ò fowó ra mọ́tò rí. Rẹ́ǹtì àti dáṣì. Lọ́wọ́ sórí wọn lórí ibú. Ẹ á mọ̀ nǹkan tó tiẹ̀ ń dùn mí jù. Comparison. A máa fi kù nínú ilé ẹ̀ pẹ̀lú comparison yẹn. Kò mọ̀ pàṣírí máa tú báyìí. Kò mọ̀ pàṣírí máa tú báyìí.
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Ẹ jẹ́ kí gbogbo wa lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Mo gbọ́ tẹ̀ ẹ̀ gbé pósí don follow mouth.
Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin.
Gbogbo yín lórí èèyàn kan ṣoṣo. Gbogbo yín lórí èèyàn kan ṣoṣo. Èèyàn kan ṣoṣo yẹn dẹ̀ do super well. Ẹ dẹ̀ ní nǹkan kan àti show off. Ẹ dáwọ́ bojú kẹ́ lọ gbóògùn jẹ́ kẹ́ pokùnso.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tí lé.
Comparison, that is why when people are comparing you with àwọn tí ò tó ẹ, má fọ́ máa ṣe títí ẹ lọ. Tó bá dijọ́ kan a ní wọn ò tó Àríkẹ́. Tó bá value wọn, wọn ò tó Àríkẹ́. Àríkẹ́ dá ní mọ́tò tiẹ̀, ó lè kéré, ó lè tóbi. Àríkẹ́ dá ní property náà, wọn ò tó Àríkẹ́. Ṣọlá mi life.
Pẹ̀lú nǹkan tá a rí yẹn ládùúrú ariwo. Ah. Lizzy tán ti paint fún wa wípé ọkọ ẹ̀ ò ní nǹkan kan. Lizzy yẹn ló dẹ̀ ń gbé àwọn ọjà ńlá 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 títa lé nìyẹn. Láti ẹ̀ tún display tá a gbọ́dọ̀ display tán. Lizzy tó ṣe wedding, Lizzy tán sọ fún mi àti pé ó ṣe wedding, ṣọ́ọ̀bù ẹ̀dẹ́ tún sì kún bẹ́ẹ̀ yẹn. Ah. Ah. Ó dàárọ̀. Tó bá tẹ̀lẹ́nu lórí social media, tó bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn lójú ayé, wàá fi ọjọ́ tó wáyé, wàá fi gégùn, wàá ṣépè fọjọ́ yẹn tó bá tẹ̀lẹ́nu ni o. Ẹ wo bọ́n yẹn pọ̀ tó lórí èèyàn kan ṣoṣo. Ah, Bùsáyọ̀mí ní wáyé tì. Ẹ wo wọn lórí èèyàn kan ṣoṣo. Gbogbo wọn ẹ̀ wọ́n dẹ̀ pa wọ́n pọ̀, gbogbo wọn ẹ̀ dẹ̀ pa wọ́n pọ̀. Wàláì wọn tó value Àríkẹ́, gbogbo wọn pátápátá. Ẹ wá mọ èyí tó amaze mi jù, Esabod máa ti fẹ́ràn, ó ti fẹnu yẹran sọ́bẹ̀ o. Bísí máa balẹ̀ jẹ́ o. Ah, Àṣìṣe Òsèǹnì oníjìbìtì yẹn máa ṣe bẹbẹ o. Ṣé billionaire ni wọ́n náà wá? Àbírú Mr. Lawal ti wà òkè? Billionaire ló ń wá àbí ààrẹ ti wà òkè? Ah, ah, ah. Inú mi kàn dùn pé I'm a free person. Gbogbo wọn ti lọ, gbogbo wọn ti lọ. Inú mi kàn dùn, everybody ti lọ. So mo ti free. Even as I die minutes, àwọn kan tún tẹ̀lé wọn. Inú mi dùn, mo free nítorí pé a ti kọ́ pé mò ń wọnú ògo lọ la ṣe detach wọn from me. Ah, Esabod, share us your necklace blog. I sell gold. Necklace blog báwo? I don't do ambassador, I sell gold. Ah. Ah. Olórí burúkú ṣégè ìyà ṣégè, ta ló wá gbẹ báyìí? Ta ló tán fún báyìí? Èyàn ẹni tẹ́ ẹ kígbe olè lé lórí láàrin ọjà Dúmàtà, ẹ kígbe olè lé bẹ́ẹ̀ ṣe ń gbé lọ station, lẹ́ ń gbé lọ kóòtù, lẹ́ ń gbé sí Punch, lẹ́ ń gbé sí Vanguard, lẹ́ ń lẹ court letter, lẹ́ ń ṣe gbogbo èèyàn kan ṣoṣo.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí
Mi ò tí fi branches mi hàn yín rí o. Mi ò tí display branches mi fún yín rí o. Any branch tí n bá máa fi hàn yín lágbára Ọlọ́run is going to be my property. Any rented property, I will never show you.